Good afternoon. Good afternoon.
Afternoon.
Hi, how are you? You okay? Thank you. Good afternoon. Good morning. Good evening, wherever you're watching me from. Hi, hi, hi. Oh, my tea. Let me take my cup of tea. I've got my cup of tea here. Hello, everybody. Good afternoon. Good morning. Let me clear my throat. This one is going to be ṣókí lọ́bẹ̀ oge bẹ́ẹ̀ ni because Ajoke ní nǹkan tó fẹ́ ṣe. How are you, everybody? Good afternoon, good morning, good evening. You're on Prevailing. You're welcome to Prevailing Issues with Ajoke, and your host is Ajoke. Báwo ni gbogbo wa ṣá wa okay? Ṣé everything ń dùn? Ṣé ó ń dùn? Ṣé ó ń dán? It is well. Thank you so much for coming. As you come in, please help me to share this program. It's going to be a very, very, very short one. Honestly, I thought I was going to do a long program this afternoon, but I got a call from one of my ogas from Nigeria, and he's coming to visit with his family. So I just have to respect that. So please help me to share and call on people so that we can just deliberate on this issue here. Yes, I've got two topics to talk about, and I'm going to be very, very brief about it. Like I said, welcome on board. Hope you're enjoying your weekend. Thank you so much for coming. Yeah, the first one we are going to be talking about is about attack on me, on my person as a blogger, because I'm posting the new queen of Ile-Ife. Now, the clarification I want to make this afternoon before God and man, and God sees my heart, concerning Dr. Prophetess Olori Naomi Ogunwusi. I want to say clearly today that I do not hate her in any way, and I will never, never hate anybody. If you have been coming to my platform, you will know that it's no hate zone. We do not curse on this platform. We do not abuse on this platform. We do not bully on this platform. I make it as a point of duty to protect everybody, those watching and those we talk about. Please, for all the friends and families of Olori, a doctor, Prophetess Olori Naomi, please be informed that I, Ajoke, do not, I will not have anything against Olori Naomi. She was the one that came online to say that she was going off from a marriage. She divorced her husband online. And we, as bloggers, took it. I just want to read some comments here for you all to understand where I'm coming from and where I'm going through. I've been having attacks, comment attacks on my program, and I do know how to answer them respectfully without insulting anybody. And I will not sit here to be insulted. Now, we know our king, Kabiyesi Oba Ojaja, got married to a beautiful queen last week, Queen Mariam Ogunwusi, who is from a very good, good background, who has a good job, who can stand as a woman herself. And we all celebrated her. And I'm sure every Yoruba person will be happy for our king. He's moved on, just like you, Dr. Prophetess Olori Naomi, has moved on. And we will not, as a Yoruba person, sit here and bring our king down or his kingdom. And that's why we're coming out to speak for him as Yorubas. That we respect that heritage, we respect our culture, we respect our leaders, we respect our traditional rulers.
Now, Olori Naomi divorced her husband online. We picked it up. We talked about it. And then God blessed our king, gave him a beautiful woman to marry. And they got married last week. And I feel as a Yoruba person, the best thing I can do is to promote my culture, to congratulate the king and his new queen. And that was why we used the new queen as our profile picture on Naija Styles and Beauty Tips. I do not know the queen. Tomorrow I might meet her, but as at today, I do not know her. Just like I did not know you, Dr. Prophetess Olori Naomi, when I carried your matter on my head like gala. I can remember when Olori Naomi came into the palace, and one prophet, Tiebeton, gave a prophecy and talked about her by calling her different names, calling her prostitute, saying she would not stay in that marriage for a year, and all sort of things. I was one of those ones that spoke out and said, no, how can you talk about somebody's daughter like this? In fact, I thought she was a virgin. And I was saying, look at this virgin, and this person is talking about her like this. She better not be Motinisa. I hated that man that day. Sorry, forgive me, God, for speaking against somebody else's daughter like that. I loved Olori Naomi because she was our king's wife. She was a queen. Just like the way they respect their queen here, their kings here. Look at, we lost our queen, Queen Elizabeth. May your soul rest in peace, ma. Yeah, Charlie. Because of that, we are going to get bank holiday. That's the kind of respect they give to their kings and queens. And I believe that's the kind of respect we should be giving to our own traditional rulers too. And that is what I actually do here. And when Olori Naomi came in as a queen, she was on my profile page. In fact, I was carrying her almost every day. Wow, beauty, see beauty, see this, see that. And throughout her reign as a queen, Folashade Kuye, she's not a queen again because she said she doesn't want to be called a king, a queen again. If you remember what she wrote when she wrote out that she's no more the queen of Ile-Ife. She might be queen of the heart of people, you know, queen of the heart of people, like they do say. Dan Suleiman, you said, how do I know if she wasn't a virgin? Okay, sorry. I thought she was a virgin and I loved her for being a virgin. So I don't know if she was a virgin or not. Please, let's go on. So, you understand? So I was promoting her almost every day. I was talking about her almost every day. I was happy for her. And all through her reign as a queen, we're always talking about her, bringing her everything. Everything she does, we bring it out. When people try to bring her down, we bring her up. And that is our own job. Because I don't want to see anybody being pulled down. Do you understand? When Doctor Prophetess Queen Naomi left and said she was no more the king, queen, a new queen came in last week. And it is my own duty as a blogger, as a Yoruba blogger, not even an Igbo blogger or Hausa blogger, a Yoruba blogger, to appreciate the new beauty that's just come into the palace. She's the queen in the heart of people who respect women of business. That's fine. Folashade Kuye. So, for me, bringing in the new queen that I don't know who she is, I'm putting her as my, you know, as our profile picture. One thing you should understand is that this is a blog page. It is not even my personal profile. I've got my own personal profile. She's not on my personal profile. If I like, I can put her as my personal profile, but I'm not working as a person, as an individual.
I'm working as a blogger. So I'm putting her on our blog. If you go to our YouTube page, it is Toyin Abraham that is there. And she has always been there for a very, very long time. So normally we use public figures, anybody, you can use them as your profile picture on your blog. Your blog. And this is exactly what I did. I'm just going to read some comments. Bush Savannah said, "Sọ Yoruba." Why do you want me to sọ Yoruba? Don't you understand my English? I just want everybody to understand what I'm saying. That's why I'm going global. You understand? Now, I want to read some of the comments that I felt insulting. This person said, Mama Oshun on YouTube. She said, "Ajoke, leave Naomi alone. Have you not had enough of her?" No, Bosede J. Akilo Lele. Bosede J. Akilo, I'm calling you out because you're attacking me on my program. "Ajoke, leave Naomi alone. Have you not had enough of her? You obviously despise her." Oh my God, that is a strong word. How will I despise somebody's daughter? You are one of the people that started intimidating her with Ashley on your show. Number one, it was when she left, it was during Olojo Festival that Ashley brought herself out, if you can all remember. That Ashley sat beside the king. Two of them sat together. Dele Soni, welcome, my sister. Ashley was there and she brought out herself. If you can remember what we said that day when I talked about Ashley, I talked about a woman knowing her worth as a woman. If a man brings you into the house and keeps you in the home and will not allow you to come out, and you're calling yourself a queen, then you're a fake queen. So we all thought what Ashley did that day was a sign of the fact that she doesn't want to be hidden again. And we talked about her. And that was how we knew she was an Ayaba. Remember before that time, before the Olojo, it was only Olori Naomi that was paraded because she was a sitting queen. Nobody knew there were any other Ayabas in the palace. Please, as you come in, give us stars. Please help my condition. Give me stars. We never knew that there were other Ayabas in the palace. So for her to be bold enough to say, "No, enough is enough. Don't hide me again. I have to come out as a wife." I like women that can stand on their own. Oyedele Adefunke. Let me read this. People like this. "But madam, why did you put another person's wahala on your head? These people, they have a child together. What legacy are giving us?" I beg, change your topic and say something sensible. Sir, if you're not here to listen to sensible talk, you can please don't let me use that word. Please, can you respect yourself and leave my page? Thank you, sir. Let me block the house of you away. Can you imagine saying I'm putting somebody else's matter on my head? Why are you here? To listen to somebody else's matter? Ah, me bullshit. Mi ti wá rí ṣíṣá. Mo lọ pin ẹ̀ ní ṣá. Now, let me go on because I just pinned it and I can't get it off again. Honestly, can you imagine somebody coming to your page to tell you what to do? Who are you to tell me what to do? You have no right to come and tell me what I can put on my profile picture. If Olori Naomi wants to stay in her husband's house, she's going to stay there. If she's decided to move on, then she's no more a queen. Can't you get it into your head? If somebody says, "I don't want to be in that relationship again," tí iná bá wọ̀, oníkálukú máa lọ ní now. Olórí mi ti wọlé, ẹ lọ get it right. That was why she went into the police station. She thought they were going to treat her the way they used to treat her. No, she's lost that honor.
As a queen. We have a new queen in Ile-Ife, and that new queen stays there. I love Naomi. I don't have anything against her. It's people like you that will put her into more problem. Because a lot of people are bringing things against her, and you people are the cause of all this. Now, let me go on, Jave. It's people like this that will always make one talk. Now, this person said, you started intimidating her with Ashley on your show. Abiyamọ ni yín o, oh my God. Ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin náà abiyamọ ni yín. Ṣé ẹ̀yin gbàdúrà kó máa fi àwọn ọmọ yín pamọ́ ni? I'm asking you, ma. If they decide to be in that palace, wọ́n dẹ̀ accept kí Ọọ̀ni fi wọ́n pamọ́. Tí kan nu wọ́n dẹ̀ jáde pé ó lè fi mí pamọ́ mọ́, ó dẹ̀ ń perform as ìyàwó. And we saw her as a queen because she sat beside the king. And that is why we said, okay, now we're going to celebrate you. As we were celebrating her, we were celebrating Naomi too. For Christ's sake, nobody left her until she decided to leave. Now that she's left, she's left with every honor associated to queenship. So what are you talking about? She's moved on. If you don't understand, go and ask Doctor Prophetess Queen Naomi. She has actually moved on. Ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, tẹ́ ń gbèjà ẹ̀, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lọ jókòó jẹ́. Stop attacking people because of somebody else's husband or wife or whatever. Now, I answered her. I said, on the contrary, I don't hate her. I've never hated her in my life. Because bí ọmọ náà ló jẹ́ sí mi náà. And then one Mama Oshun now answered. Mama Oshun on YouTube, you will still get to see it when I post it on YouTube. Mama Oshun ma, you said, I don't know why Ajoke is doing this. I think she has been paid. I think she has been paid to harass a young girl, a young woman that she can give birth to. Ajoke's marriage, ẹ máa gbọ́ o. Now she came personal with me. Ajoke marriage is not even perfect. Ó ní marriage tèmi gan ò tiẹ̀ gbádùn. Her husband is all over the place. She's not living just because she is 50 years old. She's 50 years old now and she has nowhere to go. And that's where I'm going. Come on, man. Mama Ọ̀ṣun. Àgbàlagbà ni yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ Màmá Ọ̀ṣun yẹn. Bóyá ẹ mọ̀ nípa marriage mi ni. Bóyá ẹ kàn ń ṣe àhesọ ni. But I want to tell you something. Like I said yesterday, I am an independent woman. I, Ajoke that you're looking at, I am an independent woman. And it's women like you that are underrating yourself, that are underestimating yourself. You understand? That will allow a man to dictate your life for you. Hear me well. It is people, women like you, that cannot leave a man's house because of the fact that you feel you're aged, that your age is not helping out, that will get yourself seated in an abusive relationship. I'm going somewhere. A lot of women are in this. You are there because you think you're 50 years old and the man will treat you badly. You are in that marriage and you're staying there because you think you cannot get another person. You think you cannot get another person because you're 50 years old or 55. Ọmọ, ẹ lọ tú dànù. You know what? Ẹ lọ tú dànù. Go and spit it out. At 50, life begins at what? At 50. If you don't know. 50 is the new 20s. Gbà bẹ́ẹ̀. Mama Ọ̀ṣun, èmi ṣe bẹ̀rẹ̀ ayé mi ni o. Mo ń send message yìí straight to you, ma. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Ajoke's marriage is not perfect. Have I ever come in here to tell you about my marriage? Do you even know anything about me? All I do is do my blogging without bullying anybody, without talking about anybody.
I talk about my marriage? Have I ever come out to talk to you about my marriage? What do you know about my marriage? What do you know about my marriage? Èmi. So you think at 50, I've got a friend, an older friend here. She's not online today. I've got an older friend here that was in an abusive relationship, an abusive marriage of over 25 years or 30 years old, a marriage. She left that marriage and God gave her a good husband at B56. A richer man, a better man. If you don't know, do not ever in your life underestimate yourself as a woman, Mama Oshun. Hi, Ajoke. I will never underestimate myself. What makes you stay in an abusive relationship is the fact that you as a woman cannot stand independently, financially, because you are stuck to a man's shoes. It's the man that will buy you pata. It's the man that will buy you rice. It's the man, before you do anything, you have to consult Mr. Lagbaja. God forbid. If I can stand and work as a woman, why can't I stand if the marriage doesn't work? You think I will be in an abusive marriage and I will stay? Mama Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, ẹ lọ check nǹkan tó ń bá yín jà mà. Ẹ má bínú mà, mi ò ń búyàn. Èmi màá wà ní inú relationship, ìyà máa jẹ mí, màá dẹ̀ jókòó síbẹ̀ nítorí pé mo pé 50, ọmọ mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé mi ni. Ó dà pé ọmọ ibi tí mo ti wá, ọmọ ìsàlẹ̀ Èkó ni mí. Bẹ́ẹ̀ ni, ah, àpọ́nlé nípa àdúró lé ọkọ nísàlẹ̀ Èkó. Ẹ má bínú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? If it doesn't work out, you walk out. Stand as an independent woman. Kí ló ń ṣe yín náà? Kí báwo lẹ ṣe, kí lẹ fi mí pè gangan náà? Bóyá ẹ̀rí mi dáadáa, fine girl gan ni mí o. Màmá Ọ̀ṣun, ó dà pé ẹ̀ tí ì rí mi rí. Ṣé ìdúró mi lẹ fẹ́ rí ni? Ṣé dúdú tí ò bóra ni? Look, ẹ rọ́wọ́ mi ni, ẹ rí bí mo ṣe ń shine ni. Mi ò fi kò ṣe pé mi ò lo filter, mo fi Ọlọ́run bá búra. This is my colour. Ọlọ́run ò dẹ̀ ní bà ẹwà mi jẹ́ torí mi ò bẹ̀rù ẹlẹ́wà jẹ́, mi ò bà tẹnikẹ́ni jẹ́. Ọlọ́run ò ní bà tèmi jẹ́. Ilé ọkọ tí mo wá wà yìí á pè mí sówó, á pè mí sọ́mọ, á pè mí sàlàáfíà, mi ò ní rí dààmú bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí dẹ̀ ń wò mí náà, ẹ̀ ní rí dààmú ilé ọkọ lágbára Ọlọ́run ọba. I just want you to know, ma. Èyí ní irú yín lè máa ń jẹ́ kí àwọn obìnrin dúró sílé ọkọ wípé ah, o ò lè rẹ́yìn kankan tó máa pè é mọ́, ó ti dàgbà, ẹ máa wá gbà, ẹ máa forí tì í. You will stay there, you will be dying there. You think you won't see anybody to marry you again? Please buy me stars, ẹ̀yin people mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, help condition mi, ẹ ra star fún mi. Ah ah, kí lẹ fi ń ṣeré bí ọmọ ìjòyè? Àwa wí tán nítorí ọ̀rọ̀ Naomi. Ah ah, Mama Ọ̀ṣun àti gbogbo ẹ̀yin tí ẹ àti lórí, even on my page, do you understand? On my page, ẹ ń bú mi lórí pé mo gbé ìyàwó tuntun sí orí igbá. Maybe you don't know. Ah, the marriage ceremony is going to be big. Yes, October. It's going to be loud in Ile-Ife because we are going to have the big wedding of Ooni Risha and his beautiful wife. Stop throwing tantrums because of Olori, Dr. Prophetess Olori Naomi. Ẹ fi ẹni ẹlẹ́ni sílẹ̀, òun náà ti move on. Ẹ má jẹ́ nítorí ẹ̀ mọ́. Ẹni tó bá wù mí ni mo lè gbé sórí platform mi. Madam, go and sit down. He said, "Madam, go and sit down so you can be pained because your own marriage was called. You started all this." What did I start, Mr. Victor, Mrs. Victoria Bello? I'm not, you don't understand. I'm not pained because my marriage is called. You don't understand. What I'm telling you, ni pé, even if I have a problem with my marriage, I am not staying there. You will not tell me because I'm staying there because I'm over 50. Mo ń kọ́ lóyún, mo ń jí yín ni pé ẹ̀yin obìnrin, ẹ wake up. Ọlọ́run má ṣe ti yín ní pé nítorí ẹ lè lọ, nítorí pé kíni, nítorí pé ẹ lè ṣiṣẹ́ ọwọ́ yín, ẹ lè dá dúró gẹ́gẹ́ bí obìnrin. Ṣáwọ́ yín ò dá ní, ẹ lè túnra ṣe ni, lẹ́ẹ̀ṣẹ̀ lè rọ́kọ́. Tí ò bá work out, mo máa walk away. Mo kàn ń kọ́.
Yín ni because ẹ̀yin obìnrin mi tẹ́tí fira yín lẹ̀, you are believing that without a man in your life, your life is nothing. Is marriage criteria for everything in life? Is marriage criteria for success in life? Are you saying there are no successful women that are not married? Why must you be married before you're successful? Why does the society define success with marriage? Grace Al Ojo said, "You are even more beautiful in real life. We met on our way bought to Nigeria a couple of months ago." Oh, okay, ma. I can't remember. Thank you. God bless you, ma. So, ìyẹn ni mo sáré gbé wá fún yín wípé kẹjọ nítorí Ọlọ́run o, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mo sọ fún yín pé ẹ lọ calm down. We are just starting. Kábíyèsí has just started. Bẹ́ẹ̀ ni. There is no problem in the palace. No. In fact, palace dùn. Bẹ́ẹ̀ ni. Mariam wà nílé ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ń gbádùn nílé ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni. She's a working class olórí. And she doesn't have any problem with anybody. And the palace, there is no problem. Ẹ ti bi mí pé àwọn olórí méjì ta ní they are coming ńkọ́. Ẹ mo lè ṣàlàyé pé ìyá Ṣàlí kú. À ń sì ìyá Ṣàlí lọ́wọ́. Tá bá ti parí ti ìyá Ṣàlí, à á tún padà. But don't worry. Ní agbára Ọlọ́run, this October, we are having the big wedding of Oonirisa and Queen Mariam. Bẹ́ẹ̀ ni. Leave Naomi. Olórí Naomi, I just want you to know that I, Ajoke, do not have anything against you and I will never. Some of you even wrote, "Karma will judge you. Karma will." Kí ló dé? Èwo lè pe, èwo ọlọ́pàá, èwo lè pe ká gbé ká mú níjà mú ni, èwo lè ní bọ́ nínú case? Kí mo ṣe? Kí ni mo ṣe? Bí ṣe celebrate Naomi náà nìyẹn. Tell another olórí bá dé, màá tún celebrate ẹ̀. Because olórí Naomi náà ló ní ká máa pọ̀ láàfin. Ó tún sọ ẹnì kan tún kọ síbẹ̀ pé mo tún máa ń fi ṣe yẹ̀yẹ́ lórí orin tó ń kọ. Èmi like orin yẹn ni, mo dẹ̀ ṣàlàyé. Ọlọ́run dẹ̀ rí inú mi. Mo like orin yẹn ni. Àjọkẹ́ ti sọ̀rọ̀, a ti gbọ́. Aṣíwájú ti sọ̀rọ̀, a ti gbọ́. Thank you, Ṣónúbí. So, ṣó ti yé yín? Wọ́n ń jà láàfin, wọ́n lura wọn, wọ́n ṣe, kò síjà láàfin. Kò sí anything láàfin, oníkálukú mọ̀ wọn ayé ara ẹ̀. Sitting queen mọ̀ ayé ara ẹ̀, sitting queen. Ó dẹ̀ mọ̀ pé òun á gbàyàwó. You understand? Ó máa gbàyàwó, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, Ọlọ́run bá wa yanjú. Àdúrà tẹ́ máa gbà fún Ọ̀ọ̀nìrìṣà wa náà ni pé kí lè dúró lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó bá dẹ̀ tún bọ̀ náà, kó lóun bá wa ṣe bẹ̀ fún wọn ní ayọ̀ àti ìdùnnú fún wọn, kó jẹ́ ilé ayọ̀ fún wọn. It's a shame on us as Yorubas tí a bá wá ń wọ́ ọba wa lójoojúmọ́. It's a shame on our heritage, honestly. Let's promote them. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Mo ń clarify ara mi lórí tọrọ prophetess Olórí Naomi ni o. Doctor, ṣẹ́gbọ́n ti gba doctorate nísìn. She's moved on because ó kúrò lọ́dọ̀ ọba, kò ní kó wà stagnant. Ṣé understand? Kò sí nǹkan tí ọkọ àti ìyàwó ń jà ìfún àwa tá jẹ́ pé abẹ́ ilé tá a kì í ṣe ìyàwó king kúnre tá a ṣe queen gan. Of course, à ń jà nínú ilé, à ń yanjú ẹ̀ láàrin ara wa. If I come publicly to talk about my marriage, you will talk about it, and I have no choice to accept it the way it is. Like this person that said, "I've got problem in my marriage." So what? Have I come out to tell you that I have problem? If I come out to tell you that I have problem, then you will help me to analyze it. But if I have not told you that I have problem, what is your headache on it? You're saying we are talking about people's problem because they brought it out. Tó bá gbé wá, báwo la ṣe fẹ́ mọ̀? Tó lórí Naomi bá wá sọ síta wípé, "Ah, mo ti kọ bàbá yìí sílẹ̀ o, mi ò fẹ́ mọ́." Kí ni tiwa? A máa speculate ni. Tí bá wọ́n tígbà tí mo wá gbé síta gan, agbọ́ ni wọ́n gbé wá láti palace fún wa ní lódòdìndì. Wọ́n ti kúrò nínú ilé. A lè ṣàlàyé. Bloggers will blog what they see, what they hear, news they hear. We will talk about it. And for her to come out and tell us that, yeah, you're right, I'm no more with the king. So what is our own offense in this? And tí o bá tún wá níbi 2 weeks ago, kó tún wá sọ wípé ẹ wọ́n fìyà jẹun, she was doing emotional blackmailing.
That we on this program too, we were like, "Ah ah, kí ló dé? Wọ́n fẹ́ pọmọ lọ́mọ ní ọmọ kékeré." We did it. So ẹ jọ̀ọ́, kí wá ní nǹkan tẹ́lẹ̀ Àjọkẹ́ ṣe góńgó? Ẹ̀yin ọmọ aráyé, ẹ̀ ṣe like òótọ́ ọ̀rọ̀. You said now, sorry, Ashabi Okin said, but he should take care of Naomi's son. Ah, how do you know he's not? I don't think so. Ṣé o kábíyèsí bọ́lọ́hún ṣe kẹ́ wọn tó lè jẹ́ pé ọmọkùnrin first ọmọkùnrin wọn, ẹ jẹ́ ká jọ máa rò ó pọ̀ now. Is it possible kó má tọ́jú wọn ni, kó má tọ́jú ọmọ yẹn? Some people, okay, Ade Omoshonbe said some people don't realize that whatever is trending on social media is what bloggers treat, and it's true. You understand? She came out to say, ah, òun lọ sí police station. Ah, kúkú mọ̀ kó lọ police station. Tí wọ́n gbé kò wá sọ fún wa ní báwo la ṣe máa sọ̀rọ̀ lórí ẹ̀? Ká lè mọ̀ now. Ká lè mọ̀. In as much as tó bá ti wá síta tó sọ̀rọ̀ síta, of course, a gbọ́. Èèyàn kan ní Ọláfájú Fájuyìgbé said, Ọba of Benin married two sisters. The Edos are not dragging him. Àdá fún yín o. Ṣé you understand? Àwa nìkan la máa sọ̀rọ̀ bá wa. Kábíyèsí has the right to marry as many as possible, as many as kini àwa gan gbàdúrà fún wọn. That was why when we heard of Engineer Opeyemi, we talked about her. Of course, ó ń bọ̀ nílé, ayaba náà pè. Ayaba ṣì wọn ló ń bọ̀ nílé, ayaba náà pè. Tó bá ti yá, àgbé wọn síta. Bóyá torí òkú ìyá ṣàlílà ṣe tètè. Èmi lè kọ́ ni máa ṣà àwọn wọlé, àbẹ́mi ni kì í ṣe ọmọ ọ̀fẹ́, ọmọ ìsàlẹ̀ kò ní mí. Kábíyèsí mi, ẹ ṣáà rí kábíyèsí mi, wọ́n máa ń kó àwọn ìyàwó wọn jáde, máa gbé fọ́tò àwọn ìyàwó wọn náà jáde. And you can see I'm celebrating all our queens. And you people will still come there and abuse people that we post. It's not fair. We are used to this blogging of destroying people. I don't destroy. Never. I talk about it the way it is. And I leave it. A gbé àwọn èèyàn, a gbé pictures àwọn èèyàn síta, celebrities, àwọn olórí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bú wọn, ẹ láti bleach ara wọn tán. What is your business? Tó bá bleach, ṣe báwọn lọ́nà owó tó fi ra cream. If you like, go and bleach. Ṣe bẹ́ẹ̀ mi lè mi ṣáà bleach, ọmọ ìsàlẹ̀ kó dẹ̀ ní mí, kò wù mí ni, nǹkan tó wù ẹ́ ò wù mí. Life shouldn't be something tó yẹ pé anybody come mama, ah ah. Ẹ fi kábíyèsí sílẹ̀. Ah ah, ṣé ọlọ́pàá ìwọ ń tèpè? Kámúni jẹ́ kámúni, èwo ni ẹ̀ ní bọ́ nínú case? Kí ló dé? Ṣé rò pé àwọn àǹtí Naomi náà ò ní coded ni? Àwọn àǹtí Naomi náà wà coded, wọ́n náà coded kìíní tó ń jẹ náà. Ah ah, ẹ jẹ́ fi bàbá náà lé, bàbá náà ń ṣayé wọn, àǹtí Naomi náà ń ṣayé tiwọn. Ah ah. Taiwo Ifesoya said, "I think some of Naomi's followers are more pained than Naomi." Even my own blood sister was like, ah, ó dà pé àwọn ti Naomi làwọn òkìní kan. Ó dẹ̀ ṣe yẹ̀yẹ́ on it. Abi you are one of the Abeses ni? I'm not an Abese o. I'm not an Abese, but you know, Kabiyesi is doing his best to take care of Tadenikawo and the mother. Kábíyèsí ló kọ́ ilé tí wọ́n ń gbé fún wọn. Bẹ́ẹ̀ ni, kábíyèsí ló kọ́ ilé tí gbogbo àwọn ará Àkúrẹ́ gan tó testify sí. Ẹ lọ béèrè wò níbi tí Olórí Naomi ń gbé. Olórí Naomi gan ò lè sọ pé kábíyèsí kọ́ ló kọ́ ilé fáwọn. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ ilé yẹn fún wọn ni. So èmi ò wá láti destroy wọn o, mo kàn wá clarify ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kí ni second topic yẹn náà? Mo ti gbàgbé kí ni mo kọ pé mo fẹ́ sáré sọ because I have no time this afternoon. Kí ni second topic gan? Mo ti gbàgbé nǹkan tí mo kọ síbẹ̀ jà. Sorry, ẹ má gbàgbé o, mo sọ fún yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, all of you in diaspora, go and do insurance o. Go and do insurance o. Ọlọ́run ò ní pa wá ní kékeré o. Àní wọn àní kú tán kó máa lọ dáwó fún wa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, you can do your insurance. If you need an insurance broker, I've got one you can speak with. Do you understand? And I will leave a number before I leave here. But I want to see the second topic. Mo ti gbàgbé second topic yẹn. Bí àmì lè ti mọ́dùlẹ̀ pọ̀ ní mi tí ẹ mọ̀. Jẹ́ kí n wò ó ná, because I don't want to stay too long on this. I'm expecting a visitor, so, and mi fẹ́ kó bá mi lórí program.
Ok, pé mo ní kí ló dé tí other ayabas are not in the palace yet? Yes, mo sọ wípé ìyá Ṣàlí kú, à ń sin ìyá Ṣàlí lọ́wọ́. Tá bá ti parí ètò sísin ìyá Ṣàlí, ẹ rí àwọn other ayabas in the palace. But I tell you something, Kábíyèsí is not going to stay, is not going to be on only one wife, because Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, ibi tí stool yẹn kò ń ṣe stool tó fi ní ìyàwó kan. Bẹ́ẹ̀ ni, it's not a stool tó jẹ́ pé ìyàwó kan ló ń dúró síbẹ̀. So that's why tó jẹ́ pé sometimes bóyá torí ẹ̀ ní àwọn ìṣòro díẹ̀ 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 tá à ń rí. But nísìnyí, mo believe pé kábíyèsí ti ń ṣe àtúnṣe lórí ìyẹn, ṣó ti yé yín? So but for us pé kí peace wà ní Ilé Ifẹ̀, kí peace wà ní ilẹ̀ Yorùbá gangan ní tèmi, is not about anything. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí n ah no, Mariam dára lọ́mọ o, Mariam dára lọ́mọ o. You said there is fire on the mountain with Dr. Elizabeth. She was seen with Fani Kayode's house last week. Wàhálà wà o. Ah ah, ẹ ó lè lọ kí Fani Kayode náà. Kí ló dé? Wọ́n lè jẹ́ business partners. Ẹ wo Mariam dára láyà o, Mariam dára. That's our sitting queen, yes, and she's going to be on our blog page as long as we are happy with her there. Tá bá ti gbé queen mi wá, ṣó ti yé yín? I just love that name, Tadéníkàwò. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá bàbá wa wo ọmọ náà lágbára Ọlọ́run, àní sunkún ẹ̀, àní fojú sunkún ẹ̀, àní fojú sunkún ìyá ẹ̀ náà, àwa náà ní fojú sunkún àwọn ọmọ wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi, ẹ má bú mi o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I love Queen Naomi. God sees my heart and God sees my heart. Like I said, totally, God sees my heart. Èmi ò ní anything against her. I love her with all my heart, you know, understand? Now, for all your insurance, like I said, please, let's look after our health as we are alive. And then, when we are gone, let our children meet something tangible, you understand? And part of it is engaging, getting an insurance policy for yourself and your family, for peace of mind, okay? Please call Miss Lola on 07450673082, 07450673082. Call, please, please, please call her for all your insurance. We don't want to die and then they will be carrying, doing GoFundMe for us when we ourselves can get it right before we go. Who is Dr. Elizabeth? So please, sọ̀rọ̀ sókè. Taiwo Ifesanya, that's our daddy's wife, Kábíyèsí's, one of Kábíyèsí's to be Olori, to be Ayabas. That's her name is Dr. Elizabeth. Yes. Àbí Engineer Elizabeth nàbí Dr. So please, we can do it. Take a policy in case of anything, in case you lose your job, in case you die. We don't pray for death at young age, but at least get prepared. Get prepared. Don't go and then your family will be begging on social media for help. At least you can do it while you are alive, okay? Please call Doctor and call Lola on 07450673082. And if you're not in this country, this is for the people in the UK. Please look for Remilekun Abdul said, mo ń sọ̀rọ̀ sókè o, she dated FFK. Ah, ẹ bọ èèyàn kan náà lọ́dún ẹ̀yàn máa fi date kan tó fẹ́ èèyàn kan, àbí ṣé virgin ọba wọn ní lé ní? Ṣé virgin ọba yìí náà lé ní? Ẹ kàn bá yín virgin, ṣó ti yé yín? So your take home today, please, women, do not underestimate yourself. If you're in an abusive relationship, even if you're 60, walk out of that relationship before you die in the relationship. And I'm telling you boldly, if I've got such, I will walk out. Okay? So gbogbo ẹ̀yin tẹ́ rò pé I don't have any problem. If I've got, I will work out. If I don't, it's not because I'm of age. No, ẹ má fi age wo pé ah ah, age báwo yẹn gan ni least of it. Ah, tẹ́ bá rí ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, ẹni tọ́lọ́wọ́ wà fún, ó fún ní ẹni ìdùnnú, ẹni ayọ̀, ẹni tó ti spend 30 years pẹ̀lú, over 30 years gan, kò rí ìdùnnú tó ń rí pẹ̀lú ẹni tó ṣẹ̀ ń fẹ́ sìn. So what are you talking about? Sometimes God will just preserve you for a better person nílé ayé. Bẹ́ẹ̀ ni, better person lọ́nà máa fún ẹ. Tí o bá rò pé ọkùnrin kan jẹ́ pé ní kinní náà ní skánskan lórí, skánskan dey worry me, skánskan skánskan dey worry me too, skánskan. Thank you so much. I love you all. I will be leaving the platform because I've got a visitor coming, like I said. Thank you so much. And please, please, anywhere you meet this program, help me to share. I love you all. Have a lovely, wonderful, wonderful day. Bye.